Owó náà ló máa ń dájà wálẹ̀. Kí n pe actor sórí set kó má sí nínú iṣẹ́, a dẹ̀ ń shoot iṣẹ́ lọ, then the next thing tó máa kọ sọ, a má bínú, mi ò lè wá iṣẹ́ ta dẹ̀ ti ń yà lọ.
Tówó dẹ̀ ń lọ.
Owó dẹ̀ ń lọ, ìwọ dẹ̀ ní lead character, torí tiẹ̀ láyé fẹ́ taṣẹ́. There will be legal action for stuff like that, torí o ti damage script mi. A máa lọ máa wá actors tí kò wà capable. So many times, ó ní ọ̀gá iṣẹ́ kan jẹ́ pé tí báyìí tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, máa kọjá padà ní mi ní kí. Iṣẹ́ tí mo fẹ́ lò ó fún àwọn èèyàn ńlá kan bí ọ̀rẹ́ mi lọ gbé owó fún mi ní pé lọ ya iṣẹ́ yìí wá. A ti ń shoot lọ báyìí, bàbá ibo lẹ́wà, à ń bọ̀. Bàbá ibo lẹ́wà, à ń bọ̀, à ní pẹ́ dé. Iṣẹ́ 6 million kan máa sọ fún mi pé wọ́n máa rà ní 1.5 million. Máa kọ sí actor yẹn lọ́rùn ní pé ìwọ ló dá mi gbèsè yìí, wàá san damages, máa san everything mọ́. A call it out, wọ́n ní ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀? A sọ fún association, association sọ kọ́kọ́ sí. Ọmọ àgbààgbà ẹ̀ ń gọ́ mi tẹ̀ fi bẹ́ẹ̀ gbádùn wọn ní industry. Ẹ wá ní irú ẹni yẹn tó ló damage mi ní over 4 million plus, kí n dẹ̀ dáríjì.
Kéèyàn bá máa call èèyàn out, kéèyàn call out pẹ̀lú full chest ẹ̀.
Èmi máa ń kọ́ wọn wá for.
Ẹni báyìí ni mo rí dáta la wá ń sọ̀rọ̀ ẹ̀ kó gbowó lọ́wọ́ yín tí ò ṣiṣẹ́.
Láti Alágbọn, wọ́n dẹ̀ send invitation sí mi. Pátá dẹ̀ máa wo lẹ́tà tó send, wọ́n ní fraud ni mò ń ṣe, wọ́n fẹ́ rope mi. Ẹ imagine case yẹn, ọlọ́pàá EFCC láti Abuja pè mí, mi ò lè ráyè lọ. Àyà mi já. EFCC Abuja, wọ́n lock account mi. They níbi mi sọ̀rọ̀ for more than 5 years, mi ní bank account.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Gẹ́gẹ́ bó lórin ṣe kọrin, ó ní àwọn èwe tó ń bọ̀ lẹ́yìn, ẹ ò lè sọ ọ̀dọ̀ àwa èwe, kì í ṣe bíi tàwọn children children, ọ̀dọ̀ àwa ọ̀dọ́ ni mo yà sí lẹ́ni. Táwọn ọ̀dọ́ náà bá ti ń gbìyànjú tán, ti ń ṣe iṣẹ́ tó lámìlaka téèyàn lè tọ́ka sí, ó nílò pé ká gbé wọn wá láti wá béèrè pé báwo gan lẹ́yìn gan ṣe ń ṣe nínú ayé tí wọ́n fi ń sọ wípé ilẹ̀ ọ̀dọ́ ń yọ̀, kò dẹ̀ yọ ẹ̀yìn kan. Ẹ̀yìn yẹn wá lórí ètò Oyinmomo, mo ní ayọ̀ àti ìdùnnú láti ṣe àfihàn àlejò tí mo gbé wá fún wa lénìí. Investor ni wọn, àwọn kówó lọ sínú nǹkan lọ fi ṣòwò ni. Ṣé wọn bá máa sọ pé àwọn investor ó pọ̀, ó pọ̀ yẹyẹ you are looking at and it's plenty ṣe. Ẹ bá mi kí Investor Bobby ẹ fúnra wọn lọ́ máa sọ orúkọ wọn, torí Investor Bobby làwa mọ̀ wọn sí lọ́jẹ́ ká mọ̀. Ẹ wá máa wò pé ṣáwọn lórúkọ míì ni ìnagijẹ ní Investor Bobby ṣe wà pa.
Mo wà pa.
Èmi gan rí i pé ẹ jojú ẹni tó ń gbé Nàìjíríà, ó dà pé ẹ ti lọ tẹ́lẹ̀ àbí torí tàbí ilẹ̀ ṣe wálé?
Àjà mi báyìí mo wà o.
Ẹ serious?
Mi ò ẹnkan pé náà mo ti travel rí.
Àjọ wa nu Saparudin yìí.
Tó bá calculate owó tó fi ń travel, máa wí pé ah, tí bá dẹ̀ fi ra block kan, ṣé kò ti tó nǹkan kan? Ìyẹn sí Nàìjíríà bí báyìí.
Àbíbẹ̀ ni Investor Bobby ti jáde wá?
Ẹ a lè sọ pé ibẹ̀ ni, a lè tún lè sọ pé ibẹ̀ kọ́. Mo jẹ́ ẹni tó jẹ́ pé, okay, let's take ẹ ká for instance nsìn fẹ́ travel, agent lè ní kí lọ mú 4 million wá, agent lè ní kí lọ mú 5 million wá. 5 million tí bá kó lọ sí Báfọ̀, ó ní nǹkan tó máa ṣe ní Báfọ̀. Ẹ get? So kò jẹ́ pé mi ò like láti máa travel, but most time ó máa ń dùn wọ́n mi kó jẹ́ pé bóyá owó èèyàn lọ fi rán mi lọ. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti lọ sí Dubai rí, mo ti lọ sí Nairobi rí. Yes, thank God.
Díẹ̀ náà tó nù kan ní káwá kan tá a bá gbórílé pílò la máa ń travel, pé a lè lọ Kẹ́ńyà lálẹ́, ká dé sí Nàìjíríà láàárọ̀ ààrẹ náà ni. Ẹ wá jẹ́ ká wo Adébáyọ̀ Adéníyì ní orúkọ tí wọ́n sọ yín láti kékeré. Ta ni Adébáyọ̀ Adéníyì, àti pé bo ni Investor Bobby ti wá wọlé wá?
Ok, lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Adébáyọ̀ Adéníyì tí gbogbo èèyàn mọ̀ sí Investor Bobby. Ọmọ ìlú Èkó ni mí, Ẹ̀pẹ́. Wọ́n máa ń kì mí ní ọmọ alówójoyè méjì, ó tún retí ẹ̀kẹta. I'm from the family of four. Bàbá mi ti ṣaláìsí. Ó kú sí South Africa, let's say 12 years ago. Mo ṣetán ní iléèwé kékeré, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti kékeré. Primary school mi was the Apostolic Faith ní Èkó ń bí báyìí. Secondary school mi, mo lọ sí Aládùúrà Comprehensive High School, ìyẹn ní Èkó náà ń bí báyìí.
Ìgbà tó máa di second, ìgbà after tí mo parí secondary Tí mo fẹ́ lọ sí ibi tí gíga, mo kọ́ nǹkan kan láàrin àwọn ọ̀rẹ́ mi tí ó yẹ kí n ṣe tí mo ṣe.
secondary tẹ́ fẹ́ lọ sí gíga.
Kí ni nǹkan náà? Ó jẹ́ pé àwọn most olówó ló wà ní primary, secondary school mi. Ìgbà tá a máa lọ sí iléèwé gíga, àwọn ọ̀rẹ́ mi bẹ̀rẹ̀ sí mú private university torí ó dá wọn lójú ní pé àwọn máa lọ sí private university yẹn torí àwọn bí wọ́n lówó.
wọ́n á tètè ṣetán.
Èmi náà mú private university torí pé kí ni, bàbá mi ṣẹ̀ṣẹ̀ lọ sí South Africa, kò dẹ̀ pé 2 months, ó bẹ̀rẹ̀ sí send owó wálé. Ẹni tó talẹ̀, tó ta everything kó tó travel, ó dẹ̀ débẹ̀, Ọlọ́run dẹ̀ bá ṣe, 2 months, ó bẹ̀rẹ̀ sí send owó. Inú wa dùn, family. Ó sọ nǹkan tó ṣe fún wa lọ́hùn yẹn, ó sọ àwọn ìrìnsẹ̀ tó ń rìn, ó sọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí send owó. Jẹ́ kí èmi náà kúkú lọ sí private university náà bí àwọn ọ̀rẹ́ mi. A dẹ̀ mú Evans Adélájà, private school ni àmọ́ Evans Adélájà ń gbà yẹn náà. Wọ́n mọ̀ àwọn ọ̀rẹ́ mi, wọ́n mímì. Ó wá kú kí n sanwó school. Bàbá mi kú, mi ò rówó school san. Ó dùn mí. Ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan jẹ́ pé mi ò lè gbàgbé ní ilé ayé mi. Nǹkan tí mo dẹ̀ fẹ́ lọ kọ́ school ni theatre arts. Mo love theatre, mo love entertainment as a whole. Entertainment, mo love ẹ̀. Wọ́n á wò pé, ah, àwọn ọ̀rẹ́ mi máa fẹ́ lọ sí university, èmi kí n tẹ̀ ti torí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá tèmi, kí n tẹ̀ kọ́kọ́ gbàgbé ẹ̀ Kò tẹ̀ sọ̀rọ̀ school for now, kí n tẹ̀ kọ́kọ́ gbàgbé ẹ̀.
Tí kọ́kọ́ gbẹ́gi lé náà.
Kí ni mo lè ṣe? Mo rò sọ́tùn-ún, mo rò sósì. Èmi lọkùnrin àkọ́kọ́ láàrin ọkùnrin méjì àtobìnrin kan. Èmi làkọ́kọ́, that's three boys, a girl. Kí ni mo lè ṣe? Báwo mo fẹ́ ṣe? Mo dẹ̀ ti fill wọn ní JAMB, first choice private, second choice private.
Private.
Ìgbà yẹn ó sì ń compare ayé máa ń ṣe first àti second.
Ìwọ tó bá ti mú private ò ní lè lọ tún lọ síbòmíì.
Yeah, get. So kò sí nǹkan tí mo lè ṣe ju kí n ṣáà tẹ̀síwájú nípa bí mo fẹ́ lọ sí school. Mo á search nípa school wo ni mo ti lè ká tí mo ti lè kọ́ tíátà dáadáa lẹ́kùnrẹ́rẹ́ láì lọ sí university. Mo dẹ̀ search, mo dẹ̀ rí film school kan ní Jos. Mo ní pé Jos ti jìnnà fún mi. Mo dẹ̀ mú Wálé Adénúgà. So láti ibẹ̀ lọ, instead of going to university, mo mú Wálé Adénúgà Film Production. Ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé, mo dẹ̀ ti bẹ̀rẹ̀ film production lẹ́kùnrẹ́rẹ́.
Tó wá fi dífá fún iṣẹ́ tẹ̀ ń ṣe ń sìn.
Ló wá fi dífá fún iṣẹ́ tí mo ń ṣe ń sìn.
Ẹ kàwé ẹ̀ náà nítorí ẹnu iṣẹ́ téèyàn bá wà wá ní ṣó kàwé ẹ̀, ṣó nímọ̀ ẹ̀.
Mo mọ̀, mo mọ̀. So lẹ́yìn yẹn ṣá, ìgbà tí mo fi tán 2 years, mo lọ sọ́dọ̀ Afeez Ọwọ́, ìyẹn ọkọ Mide Martins. Mo tún fi nímọ̀ sí lọ́dọ̀ Afeez Ọwọ́. Then lẹ́yìn after ọ̀dọ̀ Afeez Ọwọ́, mo wá di ẹni tó bẹ̀rẹ̀ sí í ṣe eré ara mi as being a producer.
Ok, gẹ́gẹ́ bí producer, láti bí ọdún bíi mélòó lẹ ti wá bẹ̀rẹ̀, àti pé iṣẹ́ mélòó lẹ ti produce fúnra yín?
Ah, tó bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ tí èèyàn ti produce, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ń produce nísìn bí i 5 years. Mo dẹ̀ ti produce tó, tá bá máa ní láti máa kà gbogbo iṣẹ́ tí mo ti ṣe, ó ti tó 12 àbí jù bẹ́ẹ̀ lọ tí mo ti produce.
Bẹ́ẹ̀, 12.
Bẹ́ẹ̀ni.
Nínú iṣẹ́ 12 ẹ̀, a rí pé ó ní sáà kan tí ẹ ké gbàjarè síta, tẹ́ sọ wípé èèyàn kan, Sharafadeen Ọlábọ̀dé, pé wọ́n gbowó lọ́wọ́ yín, wọn ò wá síbi iṣẹ́ yín, pé ẹ ṣá ẹ faraya, ẹ kí ẹ para. Báwo ni ọ̀rọ̀ yẹn, báwo lẹ ṣe wá yanjú ẹ̀? Ṣé wọ́n dówó padà? Nítorí a mọ̀ pé wọ́n máa sọ pé ẹ̀yin actors, pé ẹ fẹ́ dówó padà, pàápàá ẹ máa sọ pé, ah, production ẹ o máa fi ṣe ìjọ mi ni ò bọ̀, owó eléyìí tó ti wọlé ìkàlùkàlù ni ó ti gbé mi. Báwo lọ̀rọ̀ ọjọ́ yẹn ṣe yanjú?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí náà torí pé Ṣàráfà ti di èèyàn mi, ó ti dọ̀gá mi, ó ti dọ̀rẹ́ mi. Ẹni tí bá flash lórí fóònù tó máa pè mí padà lénìí. Kéèmà àti Ṣàráfà tó ní business papọ̀, èmi jẹ́ ẹni jẹ́ pé ó máa ń search nípa directors, nípa iṣẹ́, irú iṣẹ́ wo lèèyàn lè ṣe tó máa lọ ní àsìkò tá a wà yìí. Mo search nípa Ṣàráfà, a jọ ṣiṣẹ́ kan ní ọdún náà lọ́hùn titled Ọmọ Ẹkùn. Ọmọ Ẹkùn lọ gan, we had a ní tó 900,000 views lórí YouTube. Lẹ́yìn yẹn, wọ́n á padà ń ṣe àwọn iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn yẹn wọ́n á sọ fún mi ní pé ó ní iṣẹ́ ẹ̀kan tó ṣe ń gbà yẹn, ìyẹn láyè láìkì ju Ọmọ Ẹkùn.
Padà kó lọ ṣe irú iṣẹ́ yẹn. Àwọn ọ̀rẹ́ mi kan máa sọ, àwọn ará àta ọkọ̀ máa rí mi ní, "Ah, ìwọ ọmọ yìí, ó máa ń ṣe wọn fíìmù kan." Èèyàn kan tẹ̀ tó wá sọ fún mi pé gbogbo fíìmù tó máa ń ṣe lẹ́yìn ìjọba àtẹ̀ láìkẹ́ ọmọ ẹkùn yẹn wà láìkẹ́ gan. Kò dẹ́ ṣe pé àwọn fíìmù tó kù náà bad, wọ́n bad. Èyí tó ní 500,000 views, èyí tó ní 700,000. Ọlọ́run tẹ̀ wá fi nǹkan kan jẹ́ kẹ́ mi ní pé gbogbo iṣẹ́ tí mo máa ń ṣe, ó máa ń lọ. Mo dẹ̀ take to advice àwọn èèyàn, mo dẹ̀ lọ bá Ṣàràfà Dínà Lábọ̀dé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe story, mo fẹ́ ṣe film, ẹ fún mi story kan. Ṣàràfà ní, "À ṣo like title yìí, Àjẹkùnrin?" Mo ní, "Àjẹkùnrin, èwo tún ní Àjẹkùnrin?" Mo táwọn èèyàn bá gbọ́ title yìí, àwọn tó ń wo fíìmù, title yẹn náà máa kọ́ captivate mind àwọn èèyàn. Ẹ jẹ́ ká ṣe. Ẹsẹ̀kẹsẹ̀ Ṣàráfà ní, òkè, èyí báyìí, èyí báyìí ló máa gbà fún story. Wọ́n máa ń ṣe story, wọ́n máa Wọ́n máa screenplay láti mọ àwọn actors tá fẹ́ lò, wọ́n máa write ẹ̀.
Wọ́n máa script story. Lò, casting.
Ṣàráfà is a writer, is a director, is a storyteller. Mo fún lówó. Owó tí mo fún, 2022 ni mo ti fún lówó. 2020, 2023, láti 2022 yẹn mo bẹ̀rẹ̀ sí ní disturb ẹ̀: "Bàbá, owó mi dà? Owó mi dà? Iṣẹ́ mi dà?" Bàbá òṣèlú 2023, èmi àti ẹ̀ ṣáàjọ sọ̀rọ̀.
Àwọn ọgbọ́n kankan.
Ó ní, "Ẹ̀ ṣe mọ̀ nǹkan, Bobby, story mi wà nílẹ̀." Mo ní, "Bàbá, èmi mọ̀ pé kò ń ṣe mi ni mo fún yín story, ẹ̀yin lẹ fẹ́ kọ story fún mi. Nǹkan tẹ́ bá dẹ̀ kọ fún mi ni màá gbà, but Àjẹkùnrin tẹ́ ti sọ fún mi yẹn, òun ni mo fẹ́ sẹ́ mi ìfẹ́ nǹkan ẹ̀mí." Ó ní, "À, báwo la máa ṣe báyìí?" Mo ní mi mọ̀. 2023 ìyẹn náà tún lọ láti 2022, ó wá di November 2023, mo á pè lórí fóònù: "Bàbá, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí Àjẹkùn yẹn, ẹ gbọ́dọ̀ kọ́, a gbọ́dọ̀ shoot ẹ̀." Gbà tó wá di kí ló pẹ́ kí n tó lọ bá ní November yẹn, èmi ti pariwo online, mo ti bàjá.
Ara àwọn ìlú tẹ̀yìn ṣe làwa rí.
Bàbá ti gba owó mi, Bàbá ti ṣe kinní kan, kò dáwọ́ mi padà. Then ìbínú kan tún wá wáyé pé actor kan náà again níbì kan náà, òun náà tún ṣe same thing fún, ah, òun wo bo kí ló fi máa fọ inú kan bí mi ni mo kàn pa fún everybody ní pé, ah, wá ẹ̀yin ọ̀rẹ́ mi kinní kan kinní kan mi pa nìyẹn.
Ẹ ṣe serve them round.
Ah, èmi dẹ̀kẹ̀, àwọn èèyàn mọ̀ mí ní industry, wọ́n mọ̀ mí fún nǹkan kan ní pé mi ò kí ń bẹ anybody tí bá ti ṣe, torí ẹ̀yin lẹ ṣẹ̀ mi, èmi mo gbéṣẹ́ wá fún yín. Kò sí bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣẹ̀yìn tí n bá fún yín lówó ṣẹ́yìn. Kò dẹ̀ sí anybody ní history of filmmaking tèmi ti ń ṣe yìí o tó máa ní mo jẹun lówó rí. Tí n bá dẹ̀ jẹ́ lówó, ìwọlé ẹ̀kú bá mi ṣiṣẹ́ mi. So Sharafadeen nìkan ni ẹni tí àtìgbà tí mo ti ń ṣe film nìkan lẹni tí mo ti ṣẹ̀ in terms of calling him out, tí mo dẹ̀ lọ bá: "Bàbá, ẹ má bínú, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, ọmọdé ló ṣe mí."
Out.
Then kí ní anywhere tí bá lọ, wọn èèyàn máa sọ pé ẹ̀yin ni kí n padà lọ bá, ẹ̀yin ni kí n padà lọ bá. Ó nídìí táwọn èèyàn fi ń ṣe ló tó fi ń sọ bẹ́ẹ̀. Èmi ò dẹ̀ tí mọ̀ ìdí ọ̀bọ̀, màá make sure pé mo gbọ́dọ̀ achieve ẹ̀.
Àtúnṣe désàlẹ̀ kòkò fún
Mo fẹ́ mọ̀ ìdí táwọn èèyàn ṣe ń sọ pé ẹ̀yin ni kí n lọ bá. Ó yá, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Mo rí ni pé private ni mo ti lọ bẹ̀ bàbá yìí, public dẹ̀ mo ti disgrace ẹ̀.
Disgrace wọn.
Ok, ẹ jẹ́ kí n ṣe fídíò. Mo ṣe fídíò nìyẹn o. Mo kọ́kọ́ message ẹ̀ ní bàbá ò reply mi. Mo á ṣe fídíò: "Gbogbo ẹ̀yin fans mi ò, ẹ gbà mí o, ẹ rántí fídíò tí mo ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ bẹ ní báyìí, ẹ bá mi bẹ̀rẹ̀ sí tag ẹ̀." Gbogbo fans bẹ̀rẹ̀ sí tag ẹ̀. Ó wá dọjọ́ kejì, ó wá message mi fúnra ẹ̀ ní pé òkè, òun ti gbọ́.
Tag ti tó.
Ọ̀rẹ́ mi kan wá fẹ́ ṣe fíìmù kan, òun ni director. Mo á mọ̀, mo á ń ta ni director ní Sharafadé. Mo á kúkú lọ sọ́dọ̀ ẹ̀ nìbàdàn.
Láti lọ ká wọn mọ́.
Láti lọ ká wọn mọ́. Mo á bẹ̀ bàtà wá bẹ̀ tán, máa ní, "Kí ni next?" Ó ní tó tèmi bá ti ready, àtijọ́ tèmi ti ń pa èmi ò calm down, òun tẹ̀ ti ń ṣe story, òun tẹ̀ ti fẹ́ kọ́ tán. Aṣáàjọ ṣe story screenplay Àjẹkùnrin. Ìyàwó mi ní lead role fúnra rẹ̀ lóde ní pé ìyàwó mi ló máa ṣe lead role. Mo kọ́kọ́ wòye pé, ah, kí ló dé máa jẹ́ ìyàwó mi ló ṣe bí mo ní fíìmù? Gbà tó sọ story fún mi, ààrẹ ní pé ó máa wà òkè kí ìyàwó mi ṣe lead role, torí ọmọ kékeré ló nídìí fún kíni ẹ̀ tó bí àjẹ́ ọkùnrin, ọmọ kékeré obìnrin. So gbàtà máa ṣe fíìmù yẹn tán, ẹ lè believe ni pé fíìmù yìí kò tí tó one week tó ti ń wọ 800,000 views. Bí mo yín bá yín sọ̀rọ̀ báyìí sí, fíìmù yìí ti pé 1 million views in just 11 days.
Tó fi jáde.
Tó fi jáde. Fíìmù yìí ni biggest movie mi tí mo ti ever ṣe nísìnyí bí mo yín bá yín sọ̀rọ̀ yìí. Fíìmù yìí kò wá blow èmi nìkan, ó wá mú ìyàwó mi mọ́. Ìyàwó mi nìyá mi nínú fíìmù náà, èmi ni ọmọ àjẹkùnrin. So ẹ rí nǹkan tí mo, ó wá dàbí pé nǹkan tí mo jà fún, ó nídìí tí mo ń jà.
Jà àwọn tó dẹ̀ tún tọ́ka yín padà
Àwọn tó dẹ̀ tún tọ́ka yín padà, ó ní tó rí. Ẹ ti rí bẹ́ẹ̀ ni pé
Alágbẹ̀dẹ tó ń lórí lójú kan, àmì lórí ń bẹ̀. Investor Bobby, Ọ̀rọ̀ tá a fi dánu dúró lẹ́ẹ̀kan yẹn ni wípé nǹkan téèyàn bá ń ṣe nígbà míì, èèyàn ò ní mọ̀. Àwọn èèyàn tó bá ń ríyàn lọ máa mọ̀ pé akíní yẹ ẹ̀ ó dẹ̀ padà sídìí ẹ̀ tẹ́yìn gan fi ń gbógo fọ́ tẹ́ fi ń fògo fọ́lọ́run nísì pé ìgbà tẹ́ ẹ padà. Àmọ́ nínú industry, a máa rí i pé irú ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ sẹ́yìn yẹn, ẹ gba ẹ̀ṣẹ̀ yín lẹ́ṣẹ̀, ẹ mọ̀ pé ó da, èmi ni mo ṣẹ̀ ẹni yìí, bó tiẹ̀ jẹ́ pé mo ti kówó fún náà lóòótọ́, àmọ́ àríyànjiyàn yẹn, ẹ tẹkọ̀ létí, ẹ lọ bá wọn láti túbá, láti sọ pé ó dáa, báwo ni ká ṣe máa ṣiṣẹ́ yìí lọ. A rí i pé àwọn èèyàn máa ń nàka sí yín pé nínú industry yẹn, yín kan ẹ lè yan di ọdún 10, àwọn kan lè yan di 20 ọdún, wọn á dẹ̀jọ́ máa ṣe, àmọ́ ẹ máa mọ̀ pé wọn, àwọn èèyàn tó máa mọ̀ máa mọ̀ pé wọ́n yan di. Nírú ìrírí tẹ̀yìn rí yìí, báwo lẹ ṣe lérò wípé ó yẹ ká ṣe jọ máa ṣiṣẹ́ tí ò dẹ̀ ní sí ìwà àbùkù àbí ìwà ìbànújẹ́, tàbá ṣẹra wa, ká bíra wa, ká tẹ̀síwájú?
Lákọ̀ọ́kọ́ náà, èmi jẹ́ ń jẹ́ pé mo máa ń tètè ń, wọ́n pe kinní kan ní trust, mo máa ń tètè ń trust èèyàn. So ẹni tí bá trust, tó bá jẹ́ pé ẹni yẹn ló ṣẹ̀ mí, ó máa ń dùn mí gan. Ó máa ń jẹ́ nǹkan jẹ́ pé máa ní pé sẹ́ ìwọ yìí sẹ́ mi ò ní ṣẹ̀. Àìmọye wọn tí mi ò ṣẹ̀ dé ní, àmì tí mi ò dáríjì dé ní. A máa ń gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run máa ń dárí ẹ̀ṣẹ̀ wa jù wá, but we are humans.
Dáríjì wá.
Ó normal, ó normal, ó máa ń bè ní wa, ẹlẹ́ran ara ni wá. Torí pé kí ni, ṣàṣà wọn tí wọ́n ti ṣẹ̀ mí lénìí, ṣàṣà wọn mo ti lọ bá, "Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ help mi," tí wọ́n help mi, èmi wọ́n á lọ save owó. Owó náà ló máa ń dájà wálẹ̀. Kò sí nǹkan tó máa ń dájà wálẹ̀ ju owó lọ. Kí n kówó iṣẹ́ fún wọn gbà mí, àbí kí n pe actor sórí set kó má sí nínú iṣẹ́, a dẹ̀ ń shoot iṣẹ́ lọ, then the next thing tó máa kọ sọ, a má bínú, mi ò lè wá iṣẹ́ ta dẹ̀ ti ń yà lọ.
Tówó dẹ̀ ń lọ.
Owó dẹ̀ ń lọ, ìwọ dẹ̀ ní lead character, torí tiẹ̀ láyé fẹ́ taṣẹ́, o ò ní wá wá, o kàn máa sọ sorry. Ẹ get, on a neutral ground, tí ó bá ń ṣe pé fíìmù ni à ń ṣe, tó jẹ́ pé iṣẹ́ mi là ń ṣe, there will be legal action for stuff like that, torí o ti damage script mi. A máa lọ máa wá actors tí kò wà capable àbí tí ó tó standard nǹkan tá à ń ṣe. Mo ti experience it so many times, so many times. Ó ní ọ̀gá iṣẹ́ kan jẹ́ pé tí báyìí tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, máa kọjá padà ní mi ní kí dèní yìí mo lè sọ Torí pé kí ni, iṣẹ́ tí mo fẹ́ lò ó fún, àwọn èèyàn ńlá kan bí ọ̀rẹ́ mi lọ gbé owó fún mi ní pé lọ ya iṣẹ́ yìí wá.
Ẹ kíra yín.
Wọ́n dìde gbowó fún mi, a fẹ́ ṣe premiere yẹn, a fẹ́ ṣe ní different countries, premiere iṣẹ́ yẹn.
Bí èlò lówó tá à ń sọ yìí?
Owó tá à ń sọ ìbí àbí 6 million. Mo dẹ̀ pé director, director ní kí n má worry, ó máa bá mi ṣe, ó máa bá mi ṣe. Mo níṣẹ́ sure, ẹni tó mọwọ́ máa yìí mo fẹ́ pè ó, director tó mọwọ́ máa yìí, torí kí ni, àwọn olólùfẹ́ ẹ̀ lọ ní kí n lò ó sí iṣẹ́, àwọn dẹ̀ lọ́ fẹ́ gbówó fún mi. A ti ń shoot lọ báyìí, "Bàbá, ibo lẹ wà? À ń bọ̀. Bàbá, ibo lẹ wà? À ń bọ̀, à ní pẹ́ dé." Ṣé mo pé torí má mi, èmi fúnra ara mi, ọ̀wọ́n kan kì í gbówó fún mi ní pé kọ́wọ́n wá ní pé òkè Bobby lọ yaṣẹ́ wá, torí má yìí mọ́. A wá ṣiṣẹ́ ìtàn, mo á lọ gbé bá òkè, mo tún gbé lẹ́yìn ìgbà tá a yà tán tí kò tún sí bẹ́ẹ̀. A wá lo below standard, torí o ò lè pé A-list kankan ní ọjọ́ yẹn kó tún wá ní ìdẹ̀ lọ́jọ́ yẹn, kó dẹ̀ máa bọ̀ lọ́jọ́ yẹn fún kí nìyẹn?
lọ́jọ́ Ẹ̀sẹ̀ tó bá fẹ́ sanwó, ẹ fẹ́ sọ máa charge yín.
Ẹ̀hẹ́n. And fíìmù so fíìmù ọjà òkùnkùn ni, èèyàn ọmọ bóyá fẹ́ lọ, èèyàn ọmọ bí wọ́n máa lọ gan àbí kò ní lọ gan.
Lọ.
Tó bá jẹ́ actor jẹ́ pé mo lè fi tọ́ka ní pé ó máa lọ ni mo lò, ó dá mi lójú ju actor jẹ́ pé kò fẹ́ tún manage tó gbé kò ṣóun ló wà ní script. Adẹ̀ yáṣẹ́ tán, àwọn ọ̀rẹ́ mi, wọn ní à ní yìí kò make sense now, nǹkan tá a ṣe kò ṣe kíní kan. Àwọn kan sọ̀rọ̀ sí mi, àwọn kan lè gbá wọn padà tó yọ ní ibi tá a máa fi di. Mo dẹ̀ gbáṣẹ́, mo dẹ̀ lọ gbé bá marketer mi. Marketer mi dẹ̀ ti wo iṣẹ́ ni pé, "Ah, Bobby, mo rò bí ẹni tẹ́ ṣe poster ní pé mo à ń bẹ̀ lélẹ̀ kíní kan kíní kan, iṣẹ́ 6 million kan máa sọ fún mi pé wọ́n máa rà ní 1.5 million. Kí mo fẹ́ fi gbé kí?"
Kí ni wọ́n fẹ́ fi kún?
Kí ni mo fẹ́ fi kún?
That's 4.5.
Yes, on a neutral ground, tó bá jẹ́ iṣẹ́ mi ni personally, màá kọ sí actor yẹn lọ́rùn ní pé ìwọ ló dá mi gbèsè yìí, wàá san damages, màá san everything mọ́. But fún fíìmù, I call it out, wọ́n ní ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀? Aṣọ fún association, association sọ kọ́kọ́ sí ẹ wá ní irú ẹni yẹn tó ló damage mi ní over 4 million plus, kí n dẹ̀ dáríjì, àbí kí n rí ní location mi kí n tún ní pé no, kò possible.
Kẹ́ ẹ
Wọ́n reject ẹ̀ marketing aspect kò ṣe pé owó tó fẹ́ san. Àwọn ọ̀rẹ́ mi tó gbówó fún mi, wọ́n bí tó bá jẹ́ lómi, wọ́n máa ti lock me up, wọ́n tó gbé wọn mọ bá ẹ fẹ́ di lára.
Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ kì í ṣèyàn bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ mọ̀ pé mi ò ṣèyàn bẹ́ẹ̀. Mo fi fún wọn lẹ̀.
Láti gbà yẹn, tí bá most time tí bá ti ń yaṣẹ́ ń sìn, mi ò ń lo tí bá ìyàwó mi ṣe fíìmù, àwọn èèyàn dẹ̀ dá mọ̀. Àwọn ọmọ náà, ọmọ tó ń ṣe fíìmù tó pọ̀ lọ́dọ̀ mi ń sìn tí mo ti build lọ́dọ̀ tèmi tó pọ̀ ṣẹ́gẹ̀t. So nísìn fúnra ara mi, torí nǹkan tó máa ń ṣe mí jẹ́ kí wọ́n á wọ ẹgbẹ́ ẹjẹ́ celebrity fáyà ara yín ni, àwọn náà ń kọ́ ọmọ ọ̀pẹ, má worry.
Àwa náà débẹ̀ ǹjọ́.
Àwa náà débẹ̀.
Ó kọ̀ yẹ pé angle tẹ gbégbá yẹn, mi ò really like ẹ̀. Téèyàn bá máa call èèyàn out, kéèyàn call out pẹ̀lú full chest ẹ̀.
Èmi máa ń kọ́ wọn wá fọ.
Ẹni báyìí ni mo rí dáta la wá ń sọ̀rọ̀ ẹ̀ kó gbowó lọ́wọ́ yín tí ò ṣiṣẹ́ yìí.
Náà mi gbọ́dọ̀ sọ nítorí pé kí ni, èèyàn kan nù wọn, èèyàn kan nù wọn, wọ́n máa mọ ara wọn báyìí. Èèyàn kan nù wọn, òun ló ṣẹ́ mi o, òun ní ó jẹ mí gbèsè o. Ọ̀sán kan orúkọ mo dẹ̀ rí WhatsApp mi láti Alágbọ̀n, wọ́n dẹ̀ send invitation sí mi ní pé kéré kan, you are invited from police station. Mo ní kí nìyẹn láti bo àmì kọ́kọ́ kọ́, ṣé mo ṣe nǹkan láì dá lẹ́nu ọjọ́ 3 ẹni jẹ́ ibo mo rìn sí, kí ni mo ṣe, àwọn wo mo connect mọ́?
Ibo ni mo rìn sí, ibo mo lọ?
Mo ní kò sí kankan. Ṣọlọ́pàá máa kàn invite mi, máa dẹ̀ lọ? Kò possible. Jẹ́ pé lọ́ọ̀yà mi, torí mo ní lọ́ọ̀yà. Lọ́ọ̀yà mi ní pé wọ́n kàn invite ẹni, jẹ́ kó send ẹ̀bí ẹlẹ́ẹ̀kejì sí abẹ́lẹ́ẹ̀kẹta, ká wo bóyá kíní. Wọ́n á rè kọ́ ìyàwó mi ní pé èèyàn kan post nǹkan kan lórí Instagram tó ní ọmọ kíní. Ìgbà tí ta lẹni náà, ó dákọ ẹni náà, ó bí alátọ̀dọ̀ ẹni yìí, wọ́n á pọ̀ àwọn tó súnmọ́, wọ́n á ní lóòótọ́ ni ó sọ fún wọn ní pé òun fẹ́ lọ sí police station. Kí ló yẹ tó lọ sí police station? Wọ́n ní tó pé Bobby ń call òun out. Ìwọ kọ́ ló jẹ́ Bobby lówó ni? Kí ló tó wá fẹ́ fi ọlọ́pàá lọ mú Bobby?
Ó wá fẹ́ ṣe pé ẹni tó kọ́kọ́ lọ report, sùn ní Complainant.
ẹ tó kọ́kọ́ lọ report. Máa sọ fún lọ́ọ̀yà mi ní pé lọ́ọ̀yà, ẹni yìí ti lọ sí police station o, ẹ̀yẹ́ ká náà wá take a step wá, bóyá kò ní wá san gbogbo gbèsè, bóyá kò ní wá san. Mo kàn tún wí pé tí bá fìyà jẹ nìyí, mo kàn fìyà jẹ lásán ni. Ìwú yẹn ti lọ, ó ti lọ. Èmi fẹ́ fi jẹ́ kó kúrò ní mind mi, ìtẹ́lẹ̀ mi ṣe sọ síta, ó dẹ̀ ti kúrò mind tèmi. Ẹ wá mọ̀ tó wá fọ́nì ni pé kò wá lọ report mi lásán pé mo kọ́ lòun àtórí. Èmi mọ̀ òfin, nínú òfin kò sí ìwọ ló jẹ mí lówó, wọn á call out lórí social media, mi ò ní wàá kú, mi ò ní nǹkan kan máa ṣe é.
Threatening, no threat to life.
No threat to life. So bá dọ́dọ̀ ọlọ́pàá, máa lọ, máa dé ni bọ́. Ó ṣe wá jẹ́wọ́ tó ń jẹ́ mi lówó tó ìwọ, èmi gangan lẹ́ẹ̀kí arrest ìwọ, ìwọ ló ń jẹ́ mi lówó. Bàtà dẹ̀ máa wo lẹ́tà tó send, wọ́n ní fraud ni mò ń ṣe, wọ́n fẹ́ rope mi. Ẹ imagine.
Lórí
Wọ́n mọ báyìí fẹ́ ṣe case yẹn. Wọ́n mọ̀ pé tí Bobby bá dé police station, kò sí nǹkan tó fẹ́ fi Bobby ṣe. Lọ́ọ̀yà máa, mi ò mọ̀ bí wọ́n mọ lọ́ọ̀yà mi ṣá, but èmi mọ̀ pé lọ́ọ̀yà mi máa tẹ̀lé mi. Ok, mo call out ló ń jẹ́, mo call out ẹ, kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ló ń jẹ mí lówó, ó yẹ jẹ́ ká settle, kí n dẹ̀ máa lọ́lé mi. But wọ́n ní mò ń ṣe fraud.
Ẹni yẹn dẹ̀ ló allege pé ẹ ṣe fraud, ló fi kún.
Yes, torí anti fraud unit ni wọ́n ti invite mi.
lọ Ti invite yín. Torí civil case ní pé ajẹra wa lówó gan.
Òun gbé níbí báyìí. Ẹ̀hẹ́n, à ń jẹra ara lóye wà ní fraud tó wà nù ẹ̀. O invite, òun gbé bí báyìí, o lọ invite mi ní Alágbọ̀n.
Tẹ̀bí unit ibi tó ń gbé ló yẹ kó o ti report.
Ṣèbí unit tó ń gbé ilé ẹ̀kọ́ ti report, àbí kó wá wá sí ibi ọ̀tọ̀ tèmi tí mo wá lọ sí Alágbọ̀n. Èèyàn kan ló sọ fún mi bí ẹ jẹ́ ká threatening ẹ̀, bó tiẹ̀ ṣe ń produce lẹ́nu ọjọ́ 3 igun àláìkẹ́.
Ṣé ṣe pé wọ́n fẹ́ mọ̀dí abájọ yín, pé bóyá ibi tẹ́ ẹ ti ń rówó àbí ibi tí ọbẹ̀ yẹn ti ń dùn? Àbẹ́yìn kan ṣègbéraga sáwọn èèyàn kan ni.
Tó bá mọ̀ ó mọ̀. No, èmi ò ṣe gbéraga. Kò sí ẹni tó máa ní mò ń ṣe gbéraga, torí ọmọ àgbààgbà ẹ̀ngọ́ mi tẹ̀ fi bẹ́ẹ̀ gbádùn wọn ní industry. Ọmọ ẹ̀kẹ́ yẹn ni mo máa ń bá wà. Èmi ní Sunday Jàtó, èmi ní Ajára, àwọn tèmi máa ń bá wà nìyẹn. Ọ̀nì normal day tí bá ń ṣe gbéraga, mi ní báwọn yẹn rìn, torí tí bá báwọn yẹn rìn, ẹ̀jẹ̀ wa máa di nǹkan kan náà. Ẹ̀jẹ̀ wa máa di nǹkan kan náà.
Tẹ́ bá bá àwọn àgbàlagbà rẹ̀ ìyá àwọn àgbàlagbà rẹ̀ ti Ok.
Mi ò ní àwọn àgbàlagbà. Mi ò ní àwọn àgbàlagbà. Àìmọye àgbàlagbà wọn jẹ́ pé àmọye call tó máa fi advice, àmọye àdúrà. Àwọn ìyá mi tó wà nínú àjẹkùnrin dèmí, lẹ́yìn ìgbà tá a parí fíìmù, wọ́n yìí máa ń send àdúrà, wọ́n máa pè mí báyìí, mú kàn ní kí n kí ẹni ọmọ mi ìkídọ́dọ̀ ń kí mi, kò ń ṣe kí owó, torí tó bá pè mí, máa pick kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, mú kàn ní kí n ṣàdúrà fún ẹni. Ó tó.
Ìkí pé ẹ ṣe wọ́n dáadáa nígbà tí wọ́n bá yín ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni. So àmọye àgbàlagbà jẹ́ pé mo máa ń rìn sọ́dọ̀ wọn, mo máa ń jẹ sọ́dọ̀ wọn. Kò ń ṣe àgbàlagbà yìí pé ókè o.
Nípasẹ̀ nípa ọjọ́ orí lẹ fi sọ pé àgbàlagbà, òkè.
Yes, nǹkan tí mo sọ nìyẹn.
So a jẹ́ pé a ti ṣàlàyé ohun tó máa ń fàjà tí púpọ̀ nu yín ò fi lè parí ìjà.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ olówó dé ni. Tí mo bá tiẹ̀ máa kọ́kọ́ béèrè lọ́wọ́ yín pé ẹ ǹjẹ́ ẹni tí ẹ mọ ẹni tí ó kọ national anthem Nàìjíríà?
Mi ò mọ̀.
Ẹ mẹ́ni yẹn?
Mi ò mọ̀.
Ẹ kàwé débẹ̀. Ó dà, tí wọ́n bá máa ní ká kán béèrè lọ́wọ́ àwa oní tíátà bẹ́yìn oní tíátà, wọn á ní ta ni founding father industry?
Abbas Okunde.
Wọ́n fi style gbà yẹn díẹ̀, wọ́n fi style ẹfún ẹfún ẹfún, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Investor Bobby ṣì wà ń kalẹ̀ pẹ̀lú wa, adẹ̀ tí ń fọ̀rọ̀ wérọ̀ lórí àwọn nǹkan tó ẹ̀ ní ṣe pẹ̀lú iṣẹ́ wọn. Àmọ́ nísìnyí, àwa lọ sínú ẹbí, torí èèyàn gbọ́dọ̀ dáńtà kó má dànù lé. Ẹ níyàwó yín náà act, ṣé ìdí acting lẹ ti mú wọn ni, àbáwọn náà ta sí yín ni? Báwo lẹ ṣe pàdé lóní ráńpẹ́?
No, ìyàwó mi kò ń ṣe eléré, èmi mo mú wọ eré orí ìtàgé. Ìgbà tí, like, ẹ jẹ́ ká ní like 6 years ago, àwọn kan ló message mi lórí Instagram: "Ah guy, ah, wọ industry now, wọ industry, ah, ó máa produce dáadáa, ó máa ṣe kíní kan dáadáa." Mo náà film school gan lèmi gan ti parí, but for now mo fẹ́ hustle, mo fẹ́ rí owó, ṣe you get? So mi ì ráyè film. Ó ṣáà ń disturb, mo ń disturb. Ó yá, báwo ni máa join? Ó ní òun máa mú fọ́ọ̀mù wá bá mi ní ilé mi.
Ìyẹn ìyàwó yín?
No, ìyẹn nìyẹn.
Ok, ẹni tó message lórí Instagram.
ń disturb mi. Yes, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lénìí, torí tí ó bá ń ṣe tòun ni, mo tẹ̀lé má máa bá wọn ṣe fíìmù, ẹ pé business mi ni máa kọ gbajúmọ̀. Ìgbà tó délé mi, mo ní, "Ah, ọ̀dọ̀ tàtẹ̀ ni wọ́n ti mú kàn máa ń rẹ̀ tó máa ń ya fọ́tò pẹ̀lú different people, tá lọ́gá ẹ̀?" Ó ní Àfíìsọwọ́. Àfíìsọwọ́. Ah. Ó ní ṣé mo fẹ́ confirm, òun máa pe Àfíìsọwọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní mo máa Àfíìsọwọ́ náà alpha, kí ló ń ṣẹlẹ̀? Ó yá, gbé mi débẹ̀. Ó ṣáà sọ̀rọ̀. A lọ sọ́dọ̀ Àfíìsọwọ́ ní ọjọ́ kejì ọjọ́ tó wá sọ́dọ̀ tèmi. A lọ sọ́dọ̀ Àfíìsọwọ́, mo gba fọ́ọ̀mù, mo ṣe everything. That's the proper way bọ́ẹ̀ máa ń ṣe. Wọ́n ní láti mọ ẹni tó jẹ́, wọ́n ní láti mọ ibi tó ti ń bọ̀.
Kéèyàn kọ àkọsílẹ̀ ibẹ̀, irú èèyàn téèyàn jẹ́.
Kéèyàn kọ àkọsílẹ̀, nǹkan tó ń pè ní fọ́ọ̀mù nìyẹn. Mo dẹ̀ gba fọ́ọ̀mù yẹn gbà yẹn náà. Wọ́n á sọ fún bàbá ní pé, "Bàbá, èmi ti kọ́ tíátà níbì kan, but bóyá bóyá ṣe ní school ti wà, ó lè yàtọ̀ sọ́dọ̀ tí But èmi fẹ́ wá láti wá máa produce ni o."
Practically yàtọ̀ sí theory. Ẹ gbé wọn débẹ̀ straight.
Bẹ́ẹ̀ ni, èmi fẹ́ wá máa produce straight ní mo ti kọ́, mo fẹ́ produce straight. Bàbá ní, "Ah, farabalẹ̀, tó bá bẹ́, wàá jẹgbà."
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbà.
Tó bá bẹ́, wàá jẹ. Bàbá advice mi dáadáa. Mo ní, ah, máa lọ sí location one week, mo lè má ṣiṣẹ́, 2 weeks, mo lè má ṣiṣẹ́. Àti lọ location kan yín jẹ́ pé lọ́dọ̀ ọ̀gá náà ni o, lọ́dọ̀ ọ̀gá mi Àfíìsọwọ́. A lọ sí location kan, Ọba ló fún ọ ní title fíìmù náà lọ́ngbà yẹn náà. Kámẹ́rà face bíbà, ká ní kámẹ́rà face yín, wọ́n á ní kémi kọjá ní ara kámẹ́rà, kí n dẹ̀ kí ọba, kí n dẹ̀ máa lọ. Ìpàkọ́ mi, èmi máa ń fi Èmi máa ń fi èmi nìyẹn o.
Ìpàkọ́ ara yín júwe.
They want a lò bí i 9 days ní location tó ní lẹ́yìn Ọba Àlùfọ̀n. A ṣe fíìmù mi gbà yẹn náà, a ṣe fíìmù mi, ìyàwó mi ò ṣiṣẹ́. Last day ni ìyàwó mi tó ṣiṣẹ́, ó ṣàkómọ́ èrò ṣà bàtí fíìmù máa jáde, àárẹ̀ ara wa nínú fíìmù.
Ẹ ti fling ẹ̀ editing.
Wọ́n ti fling ẹ̀ editing. Ah. So kí n tó sọ̀rọ̀ nípa tìyàwó mi yẹn, ìgbà tí mo gba fọ́ọ̀mù ṣá tí mo ṣe láti ilé mi lọ sí Agége, láti distance yẹn ó ti jìnnà jù fún mi, mi ò lè máa dá ṣe. Máa ń sọ fún ìyàwó mi nípa àwọn kan má tiẹ̀ guy kan, kò ń ṣe Àfíìsọwọ́ ló wá bá mi o, kò ń ṣe Àfíìsọwọ́ ló wá bá mi, guy yẹn ló ń disturb mi, torí ọ̀rẹ́ ni wá ní online normal normal. Ó wá ní, à kémi tẹ̀ join, ká tẹ̀ tún fi wà papọ̀, tó èèyàn industry lòun.
No.
Òun náà dẹ̀ ń wá èèyàn kan jẹ́ pé ọmọ àjọ máa produce, jọ máa ṣiṣẹ́ papọ̀ and all that. Máa ń sọ fún ìyá mi pé èèyàn kan tiẹ̀ ní kí n wá o, kíní kan kíní kan, mi ò máa ní time. Gbogbo Saturday ní rehearsal, tó wọ́n máa ń ṣe rehearsal, o gbọ́dọ̀ nǹkan tó bá dẹ̀ ti ṣe ní rehearsal ló máa fi judge bóyá o máa ṣiṣẹ́ ní location.
The next one tó bá máa lọ.
Tó bá máa lọ. Èmi ò kí ń ṣiṣẹ́ èmi ò kí ń lọ fún rehearsal, torí ẹ̀ ni wọ́n ṣe kí ń lò mí location ẹ get?
Ẹ̀yin kan mọ̀.
Torí mi ò ní time gbogbo yẹn, notwithstanding èmi ti kọ́ ní school kan tẹ́lẹ̀, ṣe get? So máa ń sọ fún ìyàwó mi, ìyàwó mi ní, ah, òun dẹ̀ lè ṣe. Mo ní ṣe kọ́ ní, ó ní ẹ ṣèbí ní secondary school wọ́n máa ń ṣe Mo ní ilé máa ju drama lọ, ó máa pe action, cut, pe action, tó bá tún gùdù, ojú máa bú ẹ lórí kìíní.
drama class.
Ṣé ó lè ṣe ṣáà òun máa ṣe bí rehearsal ṣàwà, ó lóun máa ṣe. Àwa nǹkan tó wá mú èmi àti ìyàwó mi táwa fi jọ ń lọ sí rehearsal nìyẹn, ló wá fi dípá wá ń lọ sí location. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ń lọ sí location, a lọ sí
Ìgbà yẹn tí máa love àbẹ̀ tí ń love díẹ̀ díẹ̀ díẹ̀?
No, àti àtijọ́ ń gbé.
Oh,
àtijọ́ ń gbé. Àtijọ́ ń gbé. Ìgbà tí mo fi invite ẹ̀ sí kínní, tailor níyàwó mi tẹ́lẹ̀, ọ̀dọ̀ mumsy mi ló ti ń ṣiṣẹ́, ẹ get? Nǹkan kan ṣẹlẹ̀ sí mi personally as a life entirely. I had issues. Pé the issue was little critical actually.
Then former girlfriend mi fi mí sílẹ̀ torí pé kí ni, kò lè fèsì kíní ẹ̀. Ọlọ́pàá mú mi láti Èkó, wọ́n mú mi lọ sí Enugu. You understand?
Ọkọ yín Mọ́rógà ni àbí ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀?
No, there was transaction issues. Ṣé you get? There was transaction issues. I was into importation, buying goods from China and all that and all that. Even till today, gosef, issue yẹn ṣì wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Láti ìgbà yẹn, issue yẹn ṣì wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Èèyàn kan ó ní more connection to EFCC. Ó wá lọ lock account mi with just 400,000. Wọ́n lọ lock account mi just 400,000. Case yẹn, ọlọ́pàá EFCC láti Abuja pè mí, mi ò lè ráyè lọ. Àyà mi já. EFCC Abuja, wọ́n lock account mi. They need me sọ̀rọ̀ for more than 5 years, mi ní bank account. It's not fraud, it's not illegal. I bought something for someone during the lockdown and before the lockdown period. Àráyè gbé ọjà yẹn wọlé. That person was my personal customer, but àṣé the last one tó máa rà lọ́wọ́ mi, òun náà tún wá ń rà fẹ́lòmíì. Ẹlòmíì tó wá rà fún ẹ ló wá di issue. Just last year, láti ìgbà yẹn tó bí mo máa ń gbọ́ EFCC, àmì máa ń já. Just last year ni mo lọ sí EFCC office Aba. Wọ́n náà wá mi, èmi ni o, l'Abuja. Mo lọ bàtà dé EFCC, wọ́n wá file mi, wọ́n wá tì.
Lóòótọ́?
Wọ́n rí file mi. Táwa ló ti account mi torí EFCC yìí ló ti account mi. Mo sanwó gẹ́yì padà fún lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo gbọ́ pé EFCC wá involve. Ẹ̀dẹ̀ ìtú tí account mi. Kí ló ń ṣẹlẹ̀ dèní? Lọ́ọ̀yà mi l'Àbújá ń lọ, ń bọ̀, ń lọ, ń bọ̀, ń lọ, ń bọ̀, ń lọ, ń bọ̀.
Wọn ti rojú tu ẹ̀.
Wọ́n ti rojú ju ẹ̀. Wọ́n ní wọ́n rí file mi mọ́. Tó bá dẹ̀ rí file mi mọ́, kò sí bọ́ ìfẹ́ sí account mi.
Unlock.
So now jọ́dá, ó kọ̀ dàbí pé it was a mere kínní owó mò ń jẹ́yàn. Mo dẹ̀ ṣí account mi, mo dẹ̀ dáwọ́ ẹni yẹn padà. Dèní ètò ìpẹ́yìn ò rí file mọ́, ẹ̀ dẹ̀ lè ṣí account mi.
Ọ̀rọ̀ ìjọba ní irú ọ̀rọ̀ yẹn wà báyìí pé kán máa tún wà proactive.
Proactive, you understand? So nǹkan tó fi mú ex girlfriend mi, tó fi fi mí lẹ́nu ẹ̀, wàhálà yẹn, ah, EFCC, ah, ọlọ́pàá, kíní kan kíní kan.
Jẹ́ máa lọ rò bóyá ẹ̀ ń gbé kinní kan àbí.
Ó sá. So after that time, ìyàwó mi ló wá wá, ìyàwó mi tí mò ń fẹ́ sìn, Fúnmiláyọ̀, òun ló wá wà pẹ̀lú mi gbogbo time.
Àwọn ní ṣódà tẹ́lẹ̀ lé, ah, Investor Bobby.
So láti ìgbà lẹ́gbàá tí mo kúrò ní Kìnìṣà tí mo wálé, òun ni mumsy mi máa ń rán kó mọ oúnjẹ fún mi, kó máa gbóúnjẹ wá. Then from there we started developing the interest of dating each other. A bẹ̀rẹ̀ sí í fẹ́ra wa láti ìgbà yẹn till today. So mo ti sọ bóyá wá sí industry. Then tá bá ń lọ sí location, tá bá ti ń lọ sí location, a lè lọ one week ká má ṣiṣẹ́, a lè lọ 2 weeks ká má ṣiṣẹ́.
Ẹ̀yin náà lẹ gbé wọn
Ìgbà tó yá, mo sọ fọ́ọ̀rẹ́ mi yẹn tó introduce mi sínú group ni pé wá, ó dàbí pé máa lọ tún ṣiṣẹ́ kún iṣẹ́ mi, máa padà wá produce. Tó gbogbo mi wá sí location, owó ni mò ń waste. Máa gbọ́tẹ́ fúnra mi, máa róúnjẹ fúnra mi, máa ṣe everything fúnra mi. Jẹ́ ń lọ ọ̀sùn kì í fi padà wá. Bàtí máa hustle kì í máa fi padà, mo ṣe first film mi pẹ̀lú àfisọ̀wọ́, which is Gbógìrò Lánàá. Lateef Adédìméjì wà ń bẹ̀, Mide Martins wà ń bẹ̀, Wùmí Toríọlá wà ń bẹ̀.
Wọ́n ṣáà pọ̀.
Ṣáà Ẹ̀dùn wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀ tí mo fi ṣe first film mi pẹ̀lú ẹ̀ nígbà yẹn.
Tó ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bí yín, àmọ́ kò ní dáa kí n má bí nfa tó pé sọ́nà méjì ní tó ṣẹlẹ̀ sí yín. Àwọn èèyàn kan ní nígbà kan Sunday Jàtó, torí mo gbọ́ pé ẹ dárúkọ ẹ̀ náà pé àwọn tẹ́ ẹ máa ń bá ṣe nìyẹn, pé wọ́n ti fìgbà kan kúrò ní industry lórí ọ̀rọ̀ èdè àìpẹ́ yìí, lẹ́tún lọ gbé wọn wá, pé ẹ wá tún wá gbé wọn wá yẹn, ẹ wá ń lò wọ́n, wá jẹ́ pé wá dàbí pé wọ́n allege pé inú movie yín nìkan ni Sunday máa appear, pé tí ò bá ti ń ṣe movie Bobby o, Sunday ò bá ẹlòmíì ṣiṣẹ́. Ṣẹ́yìn àti wọ́n ní agreement pé ó dáa o, bó ṣe máa máa lọ rí ìgbà tó ti jẹ́ pé mi mo mú ẹ padà wá lóní ráńpẹ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kan wà jẹ́ pé kò tẹ́ ń ṣe pé àwọn kan ní industry wà jẹ́ pé caucus ló máa fi ń ṣe most of the time. Ah, ẹgbẹ́ mi lélẹ̀, ẹgbẹ́ mi lélẹ̀. Mo ti wà pẹ̀lú àwọn kan rí tó sọ fún mi pé àwọn táwọn èèyàn mọ̀ náà ni wọ́n popular. Bobby, ah, ìwọ ní gbogbo nǹkan tá a fẹ́, wá sọ́dọ̀ wa. Bọ̀kọ́ tó ṣẹlẹ̀ ní gbogbo ọmọ tó ń tẹ̀lé wa, fún wọn lẹ̀, wá sọ́dọ̀ wa kájọ máa ṣe. Wọ́n máa fi tí bá fún ọmọ yìí lẹ̀ wọ́ níbì kan tó ń lọ.
Tó ń lọ, kò sẹ́ni tó máa pè wọ́n.
Kò sẹ́ni tó máa pè wọ́n ní industry. Ẹ wá ní kí n fún wọn lẹ̀ kí wọ́n á tẹ̀lé yìí. Ẹ̀yin tẹ́ tí mo dẹ̀ fẹ́ tẹ̀lé yìí, tara mi náà lẹ tún fẹ́ gbà. So kí wọ́n àǹfààní pé mo fẹ́ tẹ̀lé yín? Ó pè mí kí n wà pẹ̀lú àwọn ọmọdé, kájọ máa tì í, kájọ máa tì í, kájọ. Sunday Jatto jẹ́ ni jẹ́ pé mo ti mọ̀ kó tó blow. Mo ti bá Sunday Jatto ṣe fíìmù kí fíìmù Sunday Jatto tó jáde. Mo ti bá ṣe fíìmù. First film ẹ̀ tó ṣe tọ́wọ̀n èèyàn mọ̀ ní kí ló kọ fíìmù tó ní mummy wọ́n na ẹ̀gbọ́n mi, wọ́n fún ẹ̀gbọ́n mi ní kinní kan kinní kan. Mo ti gbàgbé orúkọ ẹ̀, mo ti gbàgbé orúkọ fíìmù yẹn, bọ̀ pé Sunday Jatto ló kọ́kọ́ ṣe. Lẹ́yìn fíìmù yẹn, Lèmi ṣe fíìmù tèmi tí mo lo Sunday. Mo á pick interest. Ìgbà yẹn mò ń gbé ń Bàrígà, Sunday Ìjà tó ń gbé Ṣómólú nígbà yẹn bọ̀, àtijọ́ kúrò ní gbogbo area yẹn. Ó yà, tó bá ti ṣe tán location, o lè máa wá sọ́dọ̀ tèmi.
Ṣómólú àti Bàrígà níbọ̀ náà ni wọ́n.
O lè máa wá sọ́dọ̀ tèmi, tó bá fẹ́ jẹun kitchen, kó wọ́ kó jẹun. So àtijọ́ ń ríra wa, àtijọ́ ń ṣe, àtijọ́ mọ̀. Ìgbà tó wá ṣe Sunday Ìjà tó bó kìkì ẹ̀ ṣe tàn nìyẹn, ó tún wá tàn ju bó ṣe wà lọ. Inú mi wá dùn. Wọ́n á ṣe first film mi nígbà yẹn kó tó ṣe Sunday, no, sorry, kó tó ṣe Sunday Ìjà tó, mo ṣe fíìmù kan, Sunday Ọmọ Omi. A change the title ẹ̀ sí Sunday Ọmọ Mi torí Omi Tara ni title ẹ̀. Èmi àti ìyàwó mi la jọ ṣe lead role. Ìyàwó mi ṣe lead role, èmi ṣe sub lead. A gbé fíìmù yìí kákàkiri, everybody reject ẹ̀ lọ́dọ̀ wa. Wọ́n ní, "Ah, àwọn èèyàn tí mojú yìí, kí ló dé tẹ́yẹ máa lọ ṣe lead role? Ibo lẹ fẹ́ tà á sí?" Mo gbé fẹ́lẹ̀, ó reject ẹ̀. Mo gbé fún yẹn, ó reject ẹ̀. So Sunday Ìjà tó wà pẹ̀lú wa ń gbà yẹn, Sunday ṣẹ̀ṣẹ̀ blow. Kó tó blow láti yaṣẹ́ yẹn. Ìgbà tó wá blow tán la wá fẹ́ drop iṣẹ́ yẹn. Àwa gbé káàkiri, everybody. Mo ní, "Ah, yes sir, Sunday Ìjà tó wà nùṣẹ́." Wọ́n ní ẹ̀wọ̀n mọ̀ ọ̀bọ̀kún ṣóun ló ṣe lead role. Mo á ronú, mo ronú kí ni mo lè ṣe. Mo á change the title ẹ̀, Sunday Ọmọ Mi. Mo á change it instead of Omi Tara. Omi wà involve actually, torí ọmọ sọnù nínú omi. So mo á change it sí Sunday Ọmọ Mi instead of Omi Tara. Ṣé lè believe pé fíìmù yìí wọ 1 million plus Views, part one.
views?
Part two wọ 800,000 plus. Fíìmù tí everybody reject lọ́dọ̀ wa. Àti gbà yẹn mo á ti like Sunday ni pé, ah, ọmọ tí mo bá rí Ọmọ tí mo bá rí, Everything dẹ́ ń dán mọ́rán fún mi.
Àjẹ́ pé connection yín spark ó. ìbáṣe yìí.
Nǹkan tó wọ̀nyẹn ń reject lára mi, ọmọ yìí bá mi ṣe, mo dẹ̀ di kíní.
Ẹni tó ń tẹ́wọ́ gbà.
Ẹni tó tẹ́wọ́ gbà tú ọmọ yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Alpha nígbà yẹn, torchlight phone ló ń rò, má bọ̀ bóyá Ìkẹjà. Mo change phone ẹ̀ fún ó dẹni tó ń lo iPhone. So after that, mo á ní à Sunday, jẹ́ ká ṣe fíìmù mi. Àtìgbà yẹn báyìí, management ẹ̀ wá yarí. Ah, pàdé ní Sunday ń gbà ń sìn o. Wọ́n ní èlò, wọ́n ní 80,000. Sunday tèmi kọ́ máa ń dáṣì lówó. Ṣé owó yẹn ló fẹ́ máa gbà bí relationship tó wà láàrin màtí ẹ? Ó ní àbọ̀dá Bobby, ẹ jọ̀ọ́.
Management ló sọ bẹ́ẹ̀.
ní Kinní ló sọ bẹ́ẹ̀. Ní ha, kí la máa ṣe báyìí? Èmi máa nídẹ̀ẹ́ fún location. Ní àwọn ò lè kú àfi tó bá máa kó lọ́dọ̀ management wọn ni. Mo níṣẹ́ fill form ni, ó ní ó tì. Ṣe sign paper ni, ó ní ó tì. Mo lè jà fún ẹ tó bá fẹ́ kí n jà fún ẹ o. Èmi ní lọ́ọ̀yà ẹ, sign form kankan.
Ẹ̀yin àti lọ́ọ̀yà yín yìí.
Èmi máa jà fún ẹ. Wo ní kọ́dẹ̀ máa tiẹ̀ mọ́lé àwọn èèyàn tiẹ̀ gangan.
O tún lè bá wọn ṣe.
O lè bá wọn ṣiṣẹ́. Láti gbà yẹn, fíìmù mi ò wọ mílíọ̀nù mọ́ lẹ́yìn ìgbà tí kìíní, torí pé kíni, mi ò bá Sunday ṣe fíìmù mi mọ́. Wọ́n wá ń lò wọ́n lè máa sọ, wọ́n lè ní kó ṣe fíìmù, kó ṣe ọkọ ìyá àgbàlagbà, kó ṣe. Wọ́n ṣà ń lo fún oríṣiríṣi oríṣiríṣi tó ṣe yẹn. Ó condemn ní African Magic, torí irú story bẹ́ẹ̀ yẹn, kí ló fẹ́ portray fún àwọn èèyàn tó ń wò lórí screen? Wọ́n ní Sunday ló fà á. Báwo ni Sunday ṣe fà á? Ẹ̀yin tẹ́ ń cast ẹ̀ sí role yẹn kọ́, torí pé ọmọ ọlọ́mọ tí ń blow, ẹ gbébọn sí lọ́wọ́. Ọmọ ọlọ́mọ tí ń blow, ẹni kó máa ṣe ìyá àgbà, ọmọ ìyá àgbàlagbà, ọkọ ìyá àgbàlagbà, ọmọ ti kíní, ẹni kó máa ṣe nǹkan jẹ́ pé kò wà moral sí àwọn èèyàn.
Tó dẹ̀ tí wọ́n affect career tiẹ̀.
Tó dẹ̀ tí wọ́n affect career tiẹ̀. Ẹni ẹ̀ ìgbà tó blow ẹ̀, ṣé kò gbọ́ ò pàdé ni? Ẹgbà tó wá owó iṣẹ́ ló gbà náà.
Tó.
Ẹ get? So láti gbà yẹn, èmi ti pick interest in Sunday ní pé okay o, we need to bring this guy.
Come back.
Àgbà tí mo dẹ̀ ti àmú ẹ̀ sọ́dọ̀ mi, so many people have left me, wọ́n fẹ́ bá mi ṣe. A lot of people have left me tí wọ́n fẹ́ bá mi ṣe. Mi dẹ̀ wípé no problem, mo ń dá ṣe nǹkan ara mi, let it go that way.
Ọlọ́dẹ ń gbógo fọlẹ̀.
Ọlọ́dẹ ń gbógo fọlẹ̀.
Tán, ibi ògo yẹn gangan tiẹ̀ wá ní issue, because kéèyàn tún wá dá ṣe kọ́lọ́ má tún ṣáàmì sí wọn á yọrọ rí ara lẹ́yìn industry yìí dẹ̀rẹ̀ ògbóǹtarìgì níyìn lóòótọ́. Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Studios, wọ́n ní kò ní dáa ká gbé odindi investor wa. Ọlọ́kọ́ lọ́n jẹ́ kí ẹ gba lẹ́tà wa náà, bóyá ẹ lè invest sọ́dọ̀ tiwa náà kí ajé lè máa bùgbàjẹ́. Wọ́n ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ fún yín pé tá a bá ti gbé fún yín o, àǹtí ló máa mọ ìwúlò ẹ̀ láti fi tọ́jú ẹ̀yin gangan o.
Ẹ ṣé gan, mo appreciate yín. Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Àbùsí ní tolóku, àbùsí ní tọlọ́sà. Ibi tẹ́ tí mú owó náà kò ní gbẹ.
Àmín, àmín. Ó kọ́ yẹ pé béèrè tí mo fẹ́ béèrè tẹ́lẹ̀, wọ́n lè lọ location gbà kan, wọ́n fi epo pa mọ́tò yín lára, pé bóyá ọ̀rọ̀ yẹn fa accident fún yín àbí ẹ bẹ̀rẹ̀ sí ní sick bákan bákan.
Location Àjẹkùnrin náà ni actually.
Orí movie tá a sọ yìí náà.
Orí movie tá a sọ yìí náà ni. Tó so gbàtà gbàdúrà, gbàtà béèrè lọ́wọ́ wọn kan ṣá, wọ́n ní epo pupa ó ń ṣe nǹkan tó fi ń ṣàbùrú ní pé ẹ̀rọ ni, ní pé ká má wọ̀ pé nǹkan kan ò ní ṣẹlẹ̀.
Ẹ̀rọ ni. Lẹ́yìn yẹn náà wá ń kọ́?
Nǹkan kan ṣẹlẹ̀.
Nǹkan kan ṣẹlẹ̀.
Ẹ̀rọ náà ló bá dé.
Ẹ̀rọ náà ló bá dé.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín, ẹ wáyè láti wá tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan táwọn olólùfẹ́ yín náà ń béèrè. Ẹ̀ lágbára Ọlọ́run, ilé àti ọ̀nà yín kò ní dàrú. Ẹ̀yin ẹ̀yin wá lórí ètò Oyinmomo, ànírìjù báyìí lọ níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí lélẹ̀. Kó dùn, kó pọ̀, kó pẹ́, àmọ́ ẹ má gbàgbé wípé Ọlọ́run náà ló ń ṣàmì sí gbogbo èyí tẹ́ bá ń ṣe. Ẹ gbìyànjú láti fi ọmọlúwàbí kún. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Káfíńrí àti ayọ̀ pàdé níjọ́ mìíràn. Ó dàbọ̀.
Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.